Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí ń nàfààní láti máa wo ìkànnì BGI TV Yorùbá. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ́yìn àti sójú ìwòran yín. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń pinnu láti dáwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti ẹnubodè ilé wa àti torí omi lọ́wọ́ kọ́ àti àwọn míì láti máa pawó wọlé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ EFCC ti rọ́wọ́ tó àwọn ọmọ gànfẹ́ yahoo yahoo 43 ní ìpínlẹ̀ Rivers. Àwọn ọmọlẹ̀ Yorùbá tí wọ́n ń gbé ní ìpínlẹ̀ Borno, ilé tí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù gbàdé lórí wọn, ti pè fún ìrànlọ́wọ́. Arákùnrin tó gun òpó iná onírin lọ sórí òkè téńté tí ń pè fún títọwọ́ bọ ìwé ìfipò sílẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tí wọ́n ti ń yẹ àrùn ọpọlọ wò. Ọwọ́ ọlọ́pàá ti bá àwọn afurasí obìnrin méjì kan eléyìí tó jí ọmọ ọjọ́ 3 ní ìpínlẹ̀ Delta. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu, òun náà ni wọ́n sọ pé ó ṣeé ṣe kó gba agbára àti orí ọ̀fẹ́ lọ́wọ́ àwọn àjọ kọ̀ọ̀kan tí wọ́n ń pa owó wọlé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kí ó sì kéde àjọ kan ṣoṣo tí yóò máa gba owó orí ọ̀hún náà wọlé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Èyí náà ló ń jẹyọ jáde bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe ń gbìyànjú láti ṣe àgbékalẹ̀ ọ̀nà gbígba owó orí tuntun lọ́nà láti lè jẹ́ kí gbígba owó orí ọ̀hún náà kó gbèrú sókè sí i. Ìgbésẹ̀ yìí òun náà ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ń gbé bí wọ́n ṣe fẹ́ gba àṣẹ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa, kọ́sítọ́ọ̀mù àti tàwọn torí omi àti àwọn tí wọ́n tó 60 ìmíì tí wọ́n ń kópa láti máa gba owó orí, tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sì ti ń wòye láti kéde àjọ kan ṣo tí yóò máa pa owó náà wọlé. Àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti ṣíṣòwò lùkúmọ̀kùmọ̀ àti ìwà àjẹbánu, àjọ EFCC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers, ti rọ́wọ́ tó àwọn afurasí ọmọ yahoo yahoo 43 ní ìlú Port Harcourt eléyìí tí wọ́n ń hùwà kò tọ́ ọ̀hún. Lọ́jọ́rú Wednesday ọ̀sẹ̀ tá wà nínú rẹ̀ yìí náà ní àjọ EFCC ọ̀hún náà kéde wípé àwọn ti rọ́wọ́ tó kéré tán àwọn 33 afurasí ọmọ yahoo yahoo nílùú Port Harcourt, tí àwọn sì ti gba ọ̀pọ̀lọpọ̀ owó dọ́là tí ń ṣòwò ilẹ̀ òkèèrè lọ́wọ́ wọn pẹ̀lú àwọn nǹkan míì tí wọ́n gbà lọ́wọ́ wọn. Èyí náà ló fi mú wá tí wọ́n fi ń sọ pé àwọn afurasí yahoo yahoo tí àwọn rọ́wọ́ tó ní ìlú Port Harcourt láàrin wákàtí 24 náà ni wọ́n wọ 86. Àtẹ̀jáde ọ̀hún náà ni wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná láti ọwọ́ ẹni tó jẹ́ alábòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbéròyìnjáde àti ìpolongo inú àjọ náà, Délé Oyèwálé, bí wọ́n ṣe rọ́wọ́ tó àwọn afurasí ọ̀hún. Àwọn ẹ̀yà tiwa tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n gbé ní ilẹ̀ Haúsá lọ́hùn-ún yẹn ní ìpínlẹ̀ Borno, eléyìí tí àwọn náà fara kááṣá nínú omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù èyí tó ṣẹlẹ̀ ní ìlú Màídúgùrí ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, eléyìí tí ó fi mú kí àwọn ilé kọ̀ọ̀kan kó dàwó tó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn di aláìnílé lórí. Àwọn ọmọlẹ̀ Yorùbá tí wọ́n dín díẹ̀ ní 5,000, wọ́n dín ní 400 ní ó dín ní 5,000, 460 members tó jẹ́ ọmọlẹ̀ Yorùbá ni wọ́n ti wọ́n ń pè fún ìrànlọ́wọ́. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Borno, ìyún Sàká Abíọ́dún, òun náà ni ó ń rawọ́ bẹ̀bẹ̀ yìí ńgbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Màídúgùrí lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná ní ọwọ́ bíi ìrọ̀lẹ́ mọ́ àṣálẹ́, látàrí bí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù òun náà bí ó ṣe ṣe ìkọlù sí wọn tí wọ́n sì ti ń gbìyànjú láti kúrò nínú làásìgbò tí làásìgbò ọ̀hún náà tó dá sílẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá ọmọ Yorùbá òun náà ni ó lọ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà. Ẹ̀wẹ̀, àwọn ọmọ Yorùbá òun náà tí wọ́n ń rawọ́ bẹ̀bẹ̀ fún àwọn ọmọ Yorùbá tí wọ́n bá wà nílẹ̀ òkèèrè tàbí nítòsí láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Adamawa ló ti sísọ lójú rẹ̀ wípé arákùnrin ẹni 30 ọdún Abdullahi Muhammed, eléyìí tí ó lọ gun òpó onírin oní 33 kV tí oníná tó jẹ́ àwọn iná power line, tó sì gùn tó jókòó sórí rẹ̀ téńté ní ọjọ́ Ẹtì Friday tó kọjá, ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn ọpọlọ láti lè lọ yẹ ọpọlọ rẹ̀ wò. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, SP Suleiman Nguroje, òun náà ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ẹtì Friday nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ní pẹ̀lú rẹ̀. Níbẹ̀ ni wọ́n ti sọ pé Muhammed yìí ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn àrùn ọpọlọ látàrí bó ṣe gun orí òpó onírin ti power line yìí tó sì ń pariwo kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kó kọ̀wé fipò sílẹ̀. Ẹ̀wẹ̀, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí òun náà ni wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ wípé arákùnrin yìí òun náà ni í máa ń fa igbó. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta ti rọ́wọ́ tó àwọn obìnrin méjì kan ní ìbáṣepọ̀ pẹ̀lú jíjí ọmọ ọjọ́ 3 kan ní ìgbìyànjú tí wọ́n fẹ́ jí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 1 oṣù tá a wà nínú rẹ̀ yìí nínú ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́ta tí wọ́n pè ní Márúwá, níbi tí ọwọ́ ti bá àwọn afurasí ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní àwọn obìnrin mẹ́rin ni wọ́n wọ ọkọ̀ márúwá yìí níbi tí àwọn méjì kan tí wọ́n bọ́lẹ̀ ní agbègbè Ẹ̀fúrùn ní ìkóríta Ẹ̀fúrùn yìí, tí ìkan nínú wọn tí ó sì fa ọmọ òun náà fún ìkejì tó wà nínú ọkọ̀ márúwá. Ẹ̀wẹ̀, àwọn obìnrin yìí bó ṣe fa ọkọ̀ òun náà fún un tó wà nínú márúwá ló ń béèrè owó tó kù tóun yóò gbà. Èyí náà ló fi mú kí ọlọ́kọ̀ márúwá òun náà kó fura sí wọn tó fi wà wọ́n pẹ̀ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ekpan ní ìpínlẹ̀ ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Akómẹ̀, ẹni tó jẹ́ ẹni ọdún 38, òun náà ni ó ra ọmọ òun náà ní mílíọ̀nù 2 fún ẹni tó ń ṣiṣẹ́ babaláwo kan ní ìpínlẹ̀ Rivers. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀ kó pẹ́, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook, Instagram àti YouTube @BàbáGbàgede Ìmọ̀ Tẹlifíṣàn náà ni a wà níbẹ̀. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn ọ̀hún náà wá sí ojú ìwòran yín àti sí etí ìgbọ̀nyín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí wa, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.